Gbogbo ibi tí mo dárúkọ ẹ̀ lẹ ti lọ gbàgbára. Gbogbo àwọn èèyàn tó wà lọ́ndà yẹn ti ra wọ́n níyè kí wọ́n bá ṣe ẹ kò ṣojú lásán lẹ fi ń bá wọn sọ̀rọ̀. Pẹpẹ yín, ẹ rí nǹkan mọ́bẹ̀. Prophet Olúalọ, pẹpẹ yín, ẹ rí.
Wá wò títí pé tó bá jẹ́ ẹ̀gbọ́n mi ní ìyàwó Pásítọ̀ Olúalọ́, tàbí tó bá jẹ́ àbúrò mi ní ìyàwó Pásítọ̀ Olúalọ́, tàbí tó bá jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi dáadáa, even kó má súnmọ́ mi nítorí pé ó jẹ́ citizen Nàìjíríà tó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá bíi tèmi, tó tún lọ jẹ́ ọmọ Èkìtì, ṣé mi ní bẹ̀rẹ̀ ẹ̀?
Nígbà tí wọ́n ṣe wedding tán, tí Pásítọ̀ Olúalọ́ àti ìyàwó wọn ṣe wedding tán, ó ní ilé ọ̀rẹ́ Pásítọ̀ Olúalọ́ ní Èkó ìníyàwó tẹ́ ẹ ṣe wedding rẹ̀ ló ń gbé. Ìbéèrè tẹ́mi wá fẹ́ béèrè rèé, ṣé kí wọ́n bá pa ìyàwó yẹn ni, àbí ẹ̀mí Ọlọ́run ló sọ fún Pásítọ̀ Olúalọ́ wípé kí ìyàwó wọn lọ máa gbé ọ̀dọ̀ rẹ̀ wọn?
Ẹ jọ̀ọ́ mà, ta ni wòlíì tòótọ́? Who is a real prophet? Who is a real pastor? Who is a real evangelist ní Nàìjíríà? Mo fẹ́ bóyá tí n bá mọ̀, kẹ́ ẹ júwe kan fún mi so that èmi náà lè darapọ̀ mọ́ yín lọ́mọ lọ church.
Kan ní àárọ̀ yìí nípa ọ̀rọ̀ Pásítọ̀ Olúalọ́. Ah, tó bá ṣe pé lóòótọ́ ni ọ̀rọ̀ yìí, ṣé agbára Ọlọ́run náà ló wá fa gbogbo kinní yìí? Ìyẹn kù díẹ̀ káàtó. Ẹ̀gbọ́n ìyàwó Pásítọ̀ Olúalọ́ ó sọ ọ̀rọ̀ kan allegedly, torí ohun tó pamọ́ ojú Ọlọ́run ló tó. Àárọ̀ aláàárọ̀ yìí ni mò ń wo program yẹn lórí péjì ẹnìkan tí mi ò ní lóore ọ̀fẹ́ láti mọ dárúkọ, tó sọ wípé nígbà tí wọ́n ṣe wedding tán, tí Pásítọ̀ Olúalọ́ àti ìyàwó wọn ṣe wedding tán, ó ní ilé ọ̀rẹ́ Pásítọ̀ Olúalọ́ ní Èkó ìníyàwó tẹ́ ẹ ṣe wedding rẹ̀ ló ń gbé. Ìbéèrè tẹ́mi wá fẹ́ béèrè rèé, ṣé kí wọ́n bá pa ìyàwó yẹn ni, àbí ẹ̀mí Ọlọ́run ló sọ fún Pásítọ̀ Olúalọ́ wípé kí ìyàwó wọn lọ máa gbé ọ̀dọ̀ rẹ̀ wọn? Ẹ̀gbọ́n ìyàwó Pásítọ̀ Olúalọ́ tó sọ̀rọ̀ kan allegedly, torí kò sojú mi, àmọ́ tá a gbọ́ tó sì lóun lẹ̀gbọ́n ìyàwó wọn, ó nígbà tí ìjà ṣẹlẹ̀ láàrin Pásítọ̀ Olúalọ́ àti ọ̀rẹ́ wọn tí ìyàwó wọn ń gbé lẹ́kọ̀ọ́, tí ìyàwó wọn ń gbọ́dọ̀ ẹ̀ lẹ́kọ̀ọ́, pé ọ̀dọ̀ òun ló padà gbé tó fi bímọ àkọ́bí tán. Nígbà tó tún bímọ àkọ́bí, chọ́ọ̀chì táwọn ń lọ ń làwọn ti ṣe némi àkọ́bí ọmọ ìyàwó Pásítọ̀ Olúalọ́, ìyàwó wòlíì tó lórúkọ lágbàáyé. Ẹ̀ẹ̀kejì, kókó pọ́ìntì tẹ́bi tó dìbò ń bẹ̀ ni wípé woman yẹn ó ní àbúrò òun sọ wípé àwọn àti ọkọ àwọn táwọn jọ fẹ́ ra àwọn oníṣu lọ́kà, àwọn ò jọ sunrun ọjọ́ 2 papọ̀ rí láyé, allegedly ni o, pé àwọn ò jọ sunrun ọjọ́ 2 ọjọ́ 3 papọ̀ rí. Sẹ́mi Ọlọ́run ló ní ká kí Pásítọ̀ Olúalọ́ káwọn àtobìnrin ọmọ jọ gbé tàbí kẹ́ mọ́jọ sùn, àfi tí wọ́n fẹ́ dóra wọn nìkan, tí wọ́n fẹ́ bára wọn sùn. Ẹ̀mí Ọlọ́run ò ní kí wọ́n má dòbò, àmọ́ ẹ̀mí Ọlọ́run ní kí wọ́n má bòbìnrin gbé, allegedly. Èmi ò gbàgbọ́ pé ó rí bẹ́ẹ̀, àmọ́ tó bá rí bẹ́ẹ̀, ó lè òkè ń jolè ẹgbẹ́ rẹ̀ ló lè wòlíì làwa náà. Ẹ̀mí ọ̀sẹ́mi Ọlọ́run náà ló wá lágbára tó bẹ́ẹ̀ ló fún yín láàyè kẹ́ ẹ bóbìnrin gbélé, àbí kí ló wà nídìí ọ̀rọ̀ yìí gangan? Ọ̀rọ̀ yìí ò tiẹ̀ wá fẹ́ yẹ́ nìkankan mọ́. Kí ló wà nídìí ọ̀rọ̀ yìí? Kí ni tó wà ń sàlẹ̀ ọ̀rọ̀ yìí gangan? Àmọ̀ràn tẹ́mi ọgbà Pásítọ̀ Olúalọ́ lórí ọ̀rọ̀ yìí ni wípé báwọn ò bá lè sọ̀rọ̀, kí wọ́n rán representative wọn kó sọ̀rọ̀, kó dìbọn ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n ìyàwó wọn sọ yìí, bóyá rọ́ ni àbó òótọ́, kó dìbọn ọ̀rọ̀ yìí o, torí ọ̀rọ̀ yìí kẹnu gan o. Àárọ̀ aláàárọ̀ yìí ni mo gbọ́ ọ̀rọ̀ yìí. Kódà bí mo ṣe gbọ́ báyìí, ọ̀rọ̀ yẹn ó sà da orí mi rú, ó da ọpọlọ mi láàmú ni pé só lè ṣẹlẹ̀ sá àbí ò lè ṣẹlẹ̀. Àní gbogbo tá à ń sọ yìí, gbogbo tí Rótìmí Awíkóńkó ń sọ, gbogbo tí ẹ̀gbọ́n ìyàwó wọn ń sọ, gbogbo tí ọ̀pọ̀lọpọ̀ yẹn sọ, èmi ò tí ì gbàgbọ́ sẹ́, mi ò tí ì gbàgbọ́, àfi tí n bá rí representative bàbá Olúalọ́ tí ẹni yẹn jáde tó sọ pé Olúalọ́ lọ́rọ̀ òun ṣẹ́, kọ́ wá dìbọn kí gbogbo ọ̀rọ̀ yìí, ìdí màá tó gbàgbọ́, tàbí kó sọ wípé gbogbo tí wọ́n sọ láti ìjọ òótọ́ ni, ó lè mí ò tó gbàgbọ́ o. Àsìkò rèé, ìmọ̀ràn ni mò ń gbà yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ Pásítọ̀ Olúalọ́, gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ Ọlọ́run nínú ayé Pásítọ̀ Olúalọ́, mo fẹ́ kẹ́ ẹ bá Pásítọ̀ Olúalọ́ sọ̀rọ̀ kí wọ́n jáde, tàbí kí wọ́n rán èèyàn jáde táwọn ò bá lè jáde, kí wọ́n dìbọ́ǹkì gbogbo àwọn ọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ voice note láti gbọ́ tèmi ò sì gbàgbọ́ pé só lè rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ voice note láti gbọ́ tó jẹ́ ohùn wọn, tí ohùn yẹn jọ ohùn wọn, allegedly ohùn yẹn jọ ohùn wọn lórí ọ̀rọ̀ olóbìnrin dé, torí wípé ọ̀rọ̀ yìí ti fẹ́ máa da orí tèmi lọ́rẹ̀ sókùnkùn sí mi.
Inú òkùnkùn ni mo sì wà. Àmọ́ tí dídákẹ́ bá ti pọ̀ jù nínú òfin, tí wọ́n bá ń parọ́ mọ́ tó bá dákẹ́, that means n tó ṣe ni. Nínú òfin ni o, tí wọ́n bá ti ń rojọ́ mọ́, tí wọ́n ń parọ́ mọ́ tó sì dákẹ́ tó sọ̀rọ̀, n tó ṣe ni o. Ọ̀rọ̀ yìí ti kọjá silence is the best answer for a fool. Ó ti kọjá rẹ o, ó ti kọjá rẹ. Bó tiẹ̀ jẹ́ ẹ̀kan, ẹ jẹ́ kí representative yín jáde kó sọ̀rọ̀ yìí, torí irọ́ tí wọ́n pa ọmọ yìí ti pọ̀ ju o. Torí mi ò lè sọ wípé òótọ́ ni, torí yìí gẹ́gẹ́ ò tí ì jáde sọ̀rọ̀, a sì tí ì rí representative yín kankan. Tẹ́ ẹ bá ti wá dákẹ́ jù, tẹ́ ẹ sọ kankan, ó ṣeé ṣe kọjá pé òótọ́ ni wọ́n sọ nípa yín tí ẹ dẹ̀ jáde. Torí ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n ìyàwó yín sọ yìí pọ̀ o, ó tóbi gan o, ó pọ̀ gan o. Àárọ̀ yìí ni mo gbọ́, ó pọ̀ o. Kódà kò tí tó wákàtí kan tí ẹni tí mo gbọ́ lórí page ẹ̀ tó release ẹ̀, kò tí tó 1 hour tó release ọ̀rọ̀ yẹn jáde. Kí wá ló dé? Ẹbí mọ kìíní, ṣọ́ọ̀ṣì oníṣọ́ọ̀ṣì lẹ ti sọ lórúkọ. Ẹbí mọ kejì, ẹbí kẹta, France ni wọ́n ti sọmọ kẹta lórúkọ. Àbí ṣé nítorí pé ìyàwó yìí òbóbìnrin ni, bóyá obìnrin ni Pásítọ̀ Olúwalọ́ like, tó yẹ pé ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó bí ọkùnrin ni? Kí wá ló dé? Kí wá ló ṣẹlẹ̀ tí ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀? Ẹ̀yin ará church Pásítọ̀ Olúwalọ́, mọ̀ pé ẹ̀yin tí Pásítọ̀ Olúwalọ́ bá ṣe, ẹ̀yin ọlọ́pọlọ pípé ni, ẹ̀yin onílàákàyè ni, ẹ̀yin tẹ́mi Ọlọ́run gbé inú yín ni Pásítọ̀ Olúwalọ́ bá ṣe. Ẹ bá Pásítọ̀ Olúwalọ́ sọ̀rọ̀. Tẹ́mi Ọlọ́run bá sọ wípé kí wọ́n mọ́ kẹ́ni kankan mọ́ gbèjà wọn, Bíbélì náà ló tó sọ pé ẹ̀mí Ọlọ́run tó máa gbọ́ ìdarí. Ẹ̀mí Ọlọ́run máa ń gbọ́ ìdarí o. Gbogbo áńgẹ́lì àlùjànnú Ọlọ́run fi wá sọba lórí wọn ni. A lè control wọn o, a lè control wọn kí wọ́n jáde síta, kí wọ́n debunk ọ̀rọ̀ yìí, tàbí kí wọ́n rán representative wọn síta kí wọ́n debunk ọ̀rọ̀ yìí. Èyí ẹ̀ ṣe pé èmi fi bà wọ́n lórúkọ jẹ́, kí wọ́n kàn ṣàlàyé ara wọn bọ́rọ̀ ṣe rí, ìtọ́ ṣẹlẹ̀ látìgbà tí wọ́n ti ṣe wedding, nígbà tẹ́ fẹ́ yàwó ní sùlọ́kà tẹ́ lọ tọrọ rẹ̀, tí èsì ṣe pé wọ́n force yín kẹ́ ẹ fẹ́ ni, ẹ fẹ́ yẹn ní age of 25 years, tí kì í ṣe pé wọ́n force yín. Definitely ìyàwó yìí kò lè ti pé 40 years now, kò tí ì lè pé 40 years tí wọ́n ò dẹ̀ force yín fẹ́. Kí wàá lọ́fàá gbà tẹ́ fẹ́ tán tẹ́ ẹ̀ jẹ́ kí ọmọbìnrin yìí gbádùn ilé ọkọ rárá, kò gbádùn happy home rárá. Àṣẹ lóòótọ́ ni wọ́n làwọn Yorùbá máa ń sọ pé ilé ọlá níyọnu, ilé ọlá níyọnu. Ara ìyọnu tí ilé ọlá nírè o. Ìwọ tó ń wá gbajúmọ̀, ìwọ tó fẹ́ fẹ́ ẹni táyé mọ̀, ìwọ tó fẹ́ fọlọ́wọ́, eléyìí ọkọ̀ lẹ́kọ̀ọ́. Ara ilé ọlá tó níyọnu rè tí Pásítọ̀ Olúwalọ́ tìyàwó Pásítọ̀ Olúwalọ́ la rí. Àwọn kan bẹ tí wọ́n ti sí ọ̀rọ̀ wọn ní sọnú ẹ̀kú àmúmọ́ra tí wọn ò ní lè jáde, tí wọ́n ti fi wọ́n sínú bondage ayérayé pé wọn ò gbọ́dọ̀ jáde sọ kankan. Kí wàá lọ wá dé? Bàbá Olúwalọ́, ẹran representative yín jáde o. Mo forúkọ Ọlọ́run bẹ̀yìn. Ètò tí mo ṣe, ẹ ṣí àrẹ kọ́dọ̀dọ̀ Pásítọ̀ Olúwalọ́ o. Mo mọ̀ pé àwọn tí yóò bú mi yóò bú mi, àwọn tí ó dẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀ yóò sọ òótọ́ ọ̀rọ̀. Èbú yóò tiẹ̀ jẹ́ kankan lójú tèmi náà, èpè ò jẹ́ ìtumọ̀ kankan lójú mi. Bẹ́ẹ̀yàn bú mi, ọkọrin ọpẹ́ ni. Bẹ́ẹ̀yàn ṣépè, ọkọrin ìyẹn ni. Ìyẹn ò ní ìtumọ̀ kankan sẹ́mi, kò ní ìtumọ̀ kankan sáyé mi. Àmọ́ òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni, olóòótọ́ lù ó sì ní kàlù. Mi ò bú Pásítọ̀ Olúwalọ́, mi ò dẹ̀ sọ pé tí wọ́n ń sọ sí wọn òótọ́ ni. Àmọ́ kí wọ́n rán representative wọn jáde láti debunk ọ̀rọ̀ yìí táwọn ọ̀bá ráyè láti sọ ọ̀rọ̀. Mo sọ yìí, mo dúró náà. Ọ̀rọ̀ sì ń bẹ nínú mi tó pọ̀, àmọ́ àwọn Yorùbá sọ wípé ọbẹ̀ kì í mì kún àgbà, kì í mì kún àgbà. Bọ́mọ kékeré bá sì gégi nígbó, àgbàlagbà ni yóò mọ ibi tí igi yẹn máa wó sí. Ọ̀rọ̀ sì bẹ ní kò mí o, àmì ẹ̀sìn jẹ́ gbèmí náà. Ẹ jẹ́ kí n gbèmí. Ẹ ṣe àpọ́gàmì kọ́dọ̀dọ̀ wọn Pásítọ̀ Olúwalọ́, kọ́dọ̀dọ̀ àwọn olólùfẹ́ wọn pátá. Ẹ ṣe àrẹ̀, mi ò bú wọn, kí wọ́n jáde síta kí wọ́n sọ̀rọ̀ ni. Pásítọ̀ Olúwalọ́, tẹ́ ẹ bá létí ẹgbọ́n tí ọ̀run sọ fún ìjọ o. Mo sọ yìí, mo dúró náà o.
Ọ̀rọ̀ sùnùkùn náà rèé, ẹ fojú sùnùkùn wò. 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 A ó dárúkọ wọn bọ́lọ́hun fẹ́. Ẹ̀yin tẹ́ bá mú ní ẹ lọ parí ẹ̀. Ọ̀rọ̀ sùnùkùn ni, torí wípé mi ì mọ béèyàn á ṣe pera ẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n dẹ̀ ń béèrè ibo ni ìyàwó àtọmọ wà, tí ìránṣẹ́ Ọlọ́run náà ò fèsì, tó sì tún sọ fáwọn mẹ́mbà ẹ̀ pé ẹni tó bá nífẹ̀ẹ́ òun kó má sọ nǹkan kan nípa ẹ̀. Ṣùgbọ́n Bíbélì fi kọ́ wa pé gbogbo ìbéèrè pátá tí wọ́n bi Jésù léèrè ló dáhùn. Gbogbo ìbéèrè pátá tí wọ́n bi Mósè léèrè ló dáhùn.
Gbogbo ìbéèrè tí wọ́n bi Elijah léèrè ló dáhùn. Ó ṣe wá jẹ́ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run ti Nàìjíríà ni wọn kì í lè dáhùn tó àwọn èèyàn bá ti ń bi wọ́n léèrè ìbéèrè. Prophet Olúalọ, where is Yemisi Obe, your wife and your kids? Where are they? Aside that, gbogbo wa la mọ̀ pé ní Nàìjíríà táwa lẹ́ni tá gbọ́njú mọ̀ lẹ́ni tá lajú sí lẹ́ni, gbogbo àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run pátápátá, ní pásítọ̀ o, G.O., prophet o, níyàwó wọn máa ń tẹ̀lé wọn káàkiri káàkiri. Mo fẹ́ lè sọ pé 80% wọn la mọ̀ ìyàwó wọn dáadáa. Kódà Pásítọ̀ Chris Oyakhilome tí wọn àtìyàwó ẹ̀ jà, àgbàtàn jà á mọ̀, àgbàtàn fẹ́ra mọ́ á mọ̀. Prophet Olúalọ, ibo ni ìyàwó yín wà? Tó bá yẹ pé Bíbélì lẹ gbàgbọ́, lẹ ń kọ́ àwọn ọmọ ìjọ yín lóòótọ́, tó yẹ pé Jésù lẹ nígbàgbọ́ nínú ẹ̀ lóòótọ́, lẹ ń sìn lóòótọ́, Ọlọ́run ni tó dá wa lẹ ń sìn lóòótọ́, Prophet Olúalọ, ẹ máa provide ìyàwó yín àtọmọ yín. Tó bá jẹ́ wípé ẹ ò ní Ọlọ́run mìíràn, tó bá yẹ pé ẹ tí lọ tọ́jú bọlé, ẹ tí máa sin Báálì ní kọ̀rọ̀, kẹ́ ẹ máa pe Jésù ní gbangba, ẹ produce ìyàwó àtọlọ́yìn. Èmi mo dí ẹ̀yin Pastor Olúalọ, Prophet Olúalọ, wípé kó tó di ìparí oṣù kẹfà tá fẹ́ mú yìí, tí ẹ bá ní Ọlọ́run mìíràn tẹ́ ń sìn, tó yẹ pé gbogbo èrò tẹ́ kó jọ mẹ́mbà yín, òdodo ọ̀rọ̀ ìfẹ́nú Ọlọ́run lẹ fi kó wọn jọ, tí ò ń ṣe pé oògùn lẹ fi kó wọn jọ, ẹ máa provide ìyàwó yín àtọmọ yín. Tó bá jẹ́ wípé ẹ tí ì lọ sínú gbó kíjikíji láti lọ gbàgbára, ẹ tí ì lọ sínú ọ̀rọ̀ igi láti lọ gbàgbára, ẹ tí ì lọ sínú òkun láti lọ gbàgbára, kẹ́ fi kó àwọn èèyàn jọ, kẹ́ fi lè máa mí òkòwò, tí ò ń ṣe pé nǹkan míì lẹ́ ń ṣe, ẹ máa provide ìyàwó yín àtọmọ yín. Ṣe pé a fi ṣe àpọ́nlé pẹ̀lú ohun pẹ̀lẹ́. Tó bá jẹ́ wípé Ọlọ́run lẹ́ ń sìn lóòótọ́, gbogbo àwọn tẹ́ ẹ̀dẹ̀ kó jọ, ẹ fẹ́ mú, ẹ fẹ́ lead wọn dé ìjọba ọ̀run ni, ẹ máa provide ìyàwó yín àtọmọ yín. Ẹ dẹ̀ máa jáde síta, ẹ máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n tí ẹ bá ṣe bẹ́ẹ̀, Prophet Olúalọ, èṣù lẹ́ ń sìn. Gbogbo ibi tí mo dárúkọ ẹ̀ lẹ ti lọ gbàgbára. Gbogbo àwọn èèyàn tó wà lọ́ndà yẹn, ẹ ti ra wọ́n níyè kí wọ́n bá ṣí ẹ kò ṣojú lásán lẹ fi ń bá wọn sọ̀rọ̀. Pẹpẹ yín, ẹ rí nǹkan mọ́bẹ̀. Prophet Olúalọ, pẹpẹ yín, ẹ rí nǹkan mọ́bẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé inú mímọ́ bẹ́ẹ̀ ṣe sọ pé Ọlọ́run ló, Ọlọ́run gbèjà yín, Ọlọ́run nífẹ̀ẹ́ yín, gbogbo ibi tí ẹ fẹ́ ti lọ́n ti gbé yín sínú máṣíìnì, wọ́n ti ṣe kinní kan, Ọlọ́run wà pẹ̀lú yín lóòótọ́, ẹ máa prove àwọn èèyàn wrong. Ẹ máa jẹ́ kán mọ̀ pé lóòótọ́ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni yín. Ẹ máa provide ìyàwó yín àtọmọ yín. Ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀, mo tún tún sọ, èṣù lẹ́ ń sìn. Agbára láti lè lówó, láti lè lókìkí, òun lẹ lọ gbà tẹ́ fi kó àwọn èrò jọ. Kò ṣe Ọlọ́run lẹ́ ń sìn. Prophet Olúalọ, where is your wife and your kids? Either you talk or you provide them, you bring them out, you let us see them, you let everybody see them. Àwọn tí wọ́n ń ṣèrànṣẹ́ Ọlọ́run gan, wọ́n ń béèrè ìyàwó wọn lọ́wọ́ wọn. Nígbà tó ń rí i pé àwọn èèyàn ti ń béèrè, wọ́n mú ìyàwó wọn jáde. Prophet Olúalọ, bring out your wife. We need to see your wife.
Ọ̀rọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ó ṣòro ó dá sí. Ah, èmi máa ń gbé wọn gẹ̀gẹ̀gẹ̀ bí ẹyin ní báyìí. Àwọn ìránṣẹ́ Ọlọ́run ni àwọn pásítọ̀, àwọn àáfàá ńláńlá tí mo mọ̀ pé àáfàá gidi ni wọ́n ní o, kì í tẹ̀yìn fẹ́ẹ̀kì o. Mo máa especially bàbá wa tọ́rọ̀ wa ṣẹlẹ̀ sí, bàbá wa Pásítọ̀ Olúalọ́ tọ́rọ̀ ṣẹlẹ̀ sí yìí. Kódà ìránṣẹ́ Ọlọ́run pàtàkì ni wọ́n níwájú tèmi. Ṣùgbọ́n wá ní kankan tó ń ṣẹlẹ̀ tí mo ti ń rí, ó ti fẹ́ lé ní oṣù kan báyìí ọ̀ bí ọ̀sẹ̀ 5 sẹ́yìn tí mo ti ń rí lórí péjì brọ́dà wa kan Awíkókó pé wọ́n ń wá ìyàwó Pásítọ̀ Olúalọ́. Kódà mo gbọ́ ní voice note ibi tí ìyá ìyàwó yẹn ti sọ pé tóun ti rí ọmọ òun bá sọ̀rọ̀ báyìí, ó ti lé ní ọdún 4.
Ìyá ìyàwó Pásítọ̀ Olúalọ́, wọ́n ní tí àwọn ti rí ọmọ wọn bá sọ̀rọ̀ mọ́ pé ó ti lé ní ọdún 4. Ẹni tó wá jẹ́ bàbá fún ìyàwó yẹn, ṣe mọ̀ pé tá a bá lọ ṣe wedding, wọ́n máa fàyàwó lé ọkọ lọ́wọ́. Bàbá tó fa ìyàwó yẹn lé Pásítọ̀ Olúalọ́ lọ́wọ́, ó ní láti ọdún 12 tí àwọn ti fa ìyàwó lé Pásítọ̀ Olúalọ́ lọ́wọ́, pé Pásítọ̀ Olúalọ́ ò tí ì yà nínú ilé àwọn, pé orí social media làwọn ti ń rí. Orí inú voice note ló wà o, tẹ́ bá ní mẹ́rin wọ́n wà o, pé orí social media làwọn ti ń rí Pásítọ̀ Olúalọ́, pé látìgbà tó ti múyàwó kúrò nílé àwọn, kò tí ì padà dọ́dọ̀ àwọn. Ìyá ìyàwó dẹ̀ ń wá ọmọ ẹ̀. Wọ́n ní for the past 4 years àwọn ò fojú rí ọmọ àwọn, bẹ́ẹ̀ ni àwọn ò dẹ̀ rí call ẹ̀ kó pe àwọn láì kì í ṣe pé ọmọ wọn kú. Mo wá wò títí pé tó bá jẹ́ ẹ̀gbọ́n mi ní ìyàwó Pásítọ̀ Olúalọ́, tàbí tó bá jẹ́ àbúrò mi ní ìyàwó Pásítọ̀ Olúalọ́, tàbí tó bá jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi dáadáa, even kó má súnmọ́ mi, nítorí pé ó jẹ́ citizen Nàìjíríà tó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá bíi tèmi, tó tún lọ jẹ́ ọmọ Èkìtì, ṣé mi ní bẹ̀rẹ̀ ẹ̀ ni? Torí ó ti lé ní 5 weeks tí Awíkókó ti ń jẹ ọ̀rọ̀ yìí lẹ́nu. Síbẹ̀síbẹ̀, Pásítọ̀ Olúalọ́ ò provide ìyàwó wọn, wọn jẹ́ ká rí. Kódà àwọn èèyàn kan kò mọ̀ pé Pásítọ̀ Olúalọ́ marry. Ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, tí àwọn family ìyàwó pé Awíkókó tó ń ṣàlàyé fún pé kó jọ kó gbà wọ́n, ìgbà yẹn lọ́pọ̀lọpọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Pásítọ̀ Olúalọ́ pé wọ́n níyàwó. Ìyàwó iná wa ti ń wá for the past 5 weeks láti ń béèrè wọn bọ̀ látọ̀dọ̀ àwọn family ìyàwó gangan. Wọ́n ní bíi 4 years làwọn ti gbúrò ọmọ àwọn gbẹ̀yìn, àti call o, àti pé mo wá kí ẹ nílé ìyá mi o, kò sí kankan. Nítorí ẹlẹ́mi náà ṣe wò ó pé tó bá jẹ́ mi ní kíní ìṣẹ̀lẹ̀ sí ń kọ́, wọ́n á rẹ́ni dìde fún mi. Tó bá jẹ́ pọ́tà mi ló ṣẹlẹ̀ sí, kó má rí mi, wọ́n á rẹ̀yàn dìde sí mi. Wọ́n dẹ̀ ní obìnrin lọ̀rẹ́ obìnrin, òun ló fà á tẹ́mi náà fi jáde sa. Ẹjọ́ daddy wa, ẹ má bínú ẹ daddy wa, àtòrí yín fi orí ìkúnlẹ̀ ni mo wà yìí. Níbo nìyàwó yín wà? Ẹ bá wa provide, ẹ kàn ṣe live video kákan rí pé ó wà òkè. Tẹ bá ti ṣe live video, kẹ́ ra ticket fún wọn. Tó bá jẹ́ pé wọ́n sí ní Nàìjíríà, kó yọjú sí mummy wọn. Ẹ wo orí ìkúnlẹ̀ ni mo wà yín, mi ìparọ́ fún yín. Ẹ wo orí ìkúnlẹ̀ ni mo wà yín. Kó yọjú sí mummy wọn, torí mo wò pé tó bá jẹ́ pé ẹ̀yin lẹ́bíyàwó yẹn tó jẹ́ ọmọ yín obìnrin ni, ẹ nígbà kọ́kọ́ ẹ ṣe bó ṣe wù ú o. Ẹ ti gbà pé property yín níyàwó yín, kan tó bá wù yín lẹ lè fi ṣe, ṣùgbọ́n ẹ ti gbàgbé pé ọmọ èèyàn kan ni. Tó bá wá jẹ́ pé ọmọ yín obìnrin ni, kọ́kọ́ ẹ wá lọ gbé pamọ́ for 4 years, kó má rí yín bá sọ̀rọ̀, kó má dẹ̀ rí mummy ẹ̀ náà bá sọ̀rọ̀, kí lẹ fẹ́ máa rò? Báwo ló ṣe fẹ́ rí lára yín sà? Ẹ jọ̀ọ́, anointing yín ò ní gbẹ. Anointing náà ni mo dẹ̀ fi ń bẹ̀ yín. Ibi tíyàwó yín bá wà, ẹ jẹ́ ká rí, ẹ jẹ́ kó yọjú sáwọn òbí ẹ̀. Ẹ má jẹ́ kí mummy ẹ̀ ronú kú, nítorí kí lèèyàn ṣe ń bímọ? Ṣebí torí kéèyàn lè jẹun ọmọ ni, kéèyàn tọ́jú, kéèyàn ṣiṣẹ́ tọ́jú ọmọ. Ọmọ yìí ò kì í ṣe illiterate o, ó lọ school o. Mummy wọn sọ pé ó lọ University of Ado o. Kò dẹ́ ń ṣẹ̀yìn lẹ bá wọn sanwó school ẹ̀ nígbà yẹn sà. Ẹ má bínú o, ẹ̀yin kọ́ lẹ bá wọn sanwó school ẹ̀ nígbà yẹn. Mummy ẹ̀ náà ló mọ bó ṣe sanwó school ọmọ ẹ̀ tọmọ ẹ̀ fi ṣe tán. Ìgbà tọmọ yẹn wá ṣoríire tó wá hun ẹ̀yìn láti fi ṣáyá, ẹ wá fi ṣáyá tán, ẹ dẹ̀ jẹ́ kó yọjú sáwọn òbí ẹ̀ mọ́, kó dá sa o. Ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ níyín, ẹ dẹ̀ máa ń treat irú issue báyìí láàrin ọkọ àtìyàwó, láàrin ẹbí sẹ́bí. Ẹ jọ̀ọ́ sà, mi fẹ́ kí fídíò yìí gùn jù. Ẹ bá wa provide ìyàwó yẹn, ẹ jọ̀ọ́ yọjú sáwọn òbí ẹ̀. Ẹ má jẹ́ kí mummy ẹ̀ kúkú òjijì, torí tí rònú bá ti pọ̀jù, àgbàlagbà lè give up.
Àní kúkò jíjọ ọmọ wa ò dẹ̀ ní sọnù. Ẹ bá mi share fídíò yìí, èmi ìyá Adányìn ní. Ẹ lọ sórí YouTube channel mi, ẹ bá mi subscribe síbẹ̀. Ẹ ṣé, ó dàbọ̀.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ní àǹfààní láti gbọ́ mi àti láti gbọ́ mi ní ìṣẹ́jú yìí. Gbogbo ẹni tó bá ní àǹfààní láti ṣe alábàápàdé fídíò yìí, ẹ jọ̀ọ́ ẹ ṣe mí ní fífọ̀ kan. Ẹ bá mi tag àwọn blogger yín. Ẹ bá mi tag blogger tẹ́ bá mọ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ bá wá ní àǹfààní láti gbọ́, ẹ bá mi pín, ẹ bá mi share rẹ̀ ní ìṣẹ́jú kan. Ìbéèrè kan ni wọ́n ní kí n béèrè. Ẹnìkan ní kí ni question náà? Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, ta ni wòlíì tòótọ́? Who is a real prophet? Who is a real pastor? Who is a real evangelist ní Nàìjíríà? Mo fẹ́ bóyá tí n bá mọ̀ kẹ́ ẹ júwe kan fún mi so that èmi náà lè darapọ̀ mọ́ yín lọ́mọ lọ church rẹ̀. Because the way bí gbogbo ẹ̀yin commentator àti ẹ̀yin kọ̀ọ̀kan lórí afẹ́fẹ́ bí ẹ ṣe ń kọ àti àwọn nǹkan tẹ́ ń jẹ́ ó di mímọ̀ fún wa. Ẹ portrait Nàìjíríà bí ẹni pé ó ní wòlíì Ọlọ́run. Ẹ portrait Nàìjíríà bí ẹni pé ó ní ìránṣẹ́ Ọlọ́run. Adébóyè ẹni fake ni. Oyèdépò, Bishop Oyèdépò ẹni fake ni. Olúkọ̀yà ẹni fake ni. Paul Enenche ẹni fake ni. Suleiman ẹni fake ni. David Biyome fake ni. Gbogbo àwọn bàbá bàbá yẹn fake ni wọ́n. Abíára fake ni. Ẹ̀páfẹ́ Ọ̀dẹ́kúnlé fake ni. Àti gbọ́. A ti rí i pé gbogbo àwọn pásítọ̀ wa ní Nàìjíríà fake ni wá. Ẹ fún mi ní àwọn ìtọ́jẹ́ authentic tí èsì fake. Ẹ kàn júwe bọ́ ọ bá mọ̀ wọ́n, bóyá a lè mọ̀ tẹ̀lé wọn. Ẹ ní Chris Oyakhilome fake ni. Èwo ní ètò tó, èwo ló dáa? Ẹ kàn ṣó mi, ẹ̀yin blogger, ẹ fi hàn mí àwọn ètò jẹ́ wípé they are authentic and they are reality. Àwọn tí wọ́n jẹ́ real prophet, real pastors. Ìyẹn nìkan kọ́ ní tí mo fẹ́ sọ. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa comment tínú yóò máa dùn nígbà tí wọ́n bá ń bú àwọn ìránṣẹ́ Ọlọ́run yín, nígbà tí wọ́n bá ń sọ fún ọ pé gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin Christian mo wá fẹ́ bá sọ̀rọ̀, ìwọ kan náà ó tún máa bá wọn mọ́wọ́, ó tún máa bá wọn kọ́. Sọ̀rọ̀ pa ṣìṣe ńlá gbáà nìyẹn. Nígbà tí àwọn abanijẹ́ bá ń kọ nǹkan tí ò nítumọ̀, tí wọn náà tún papọ̀ pẹ̀lú àwọn kíní ìtẹ́ ń bá wọn jẹ ko. Ọ̀rọ̀ mi padà lọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin blogger àti ẹ̀yin tẹ́ ń comment tẹ́ ní fake ni wọn. Abẹ́ gbogbo yín ṣe ń jáde fún gbogbo àwọn pásítọ̀ yìí tó ń sọ pé fake lélẹ̀, fake ń tọ̀hún, tó ní gbogbo wọn kò sẹ́ni tó dánú wọn, tó sì jẹ́ pé wọ́n lọ dáa, bàbá tiẹ̀ lọ dáa, táàsì mọ́ bí tí bàbá rẹ̀ ṣe láyé àmúkọ rẹ̀. Question tí mo wá fẹ́ bí yín tàbí tí mo fẹ́ kẹ́ ẹ gbé yẹ̀wò, látijọ́ tó ti ń sọ bẹ́ẹ̀, ó ti yẹ kí ṣọ́ọ̀ṣì ọ̀tán Nàìjíríà, ó ti yẹ ká mọ̀ rẹ̀ nìkan kan tí ó lọ nú ṣọ́ọ̀ṣì mọ́, ó yẹ kẹ́nìkan kan mọ̀ tiẹ̀ mọ́ sọ pé àwọn tó ń sin Ọlọ́run by this time mọ́, pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe ń sẹnu. Ṣé ń sọ nǹkan fún ọ? Ìfẹ́nu jìyà ni, ìfẹ́nu ṣòfò ni. Bíbélì ní orí òkúta ni mo gbé ìjọ mi lé, gbọ̀ngàn ọ̀run àpáàdì kò lè borí ẹ̀. Ẹ sa blogger tẹnu ẹ̀ mú, even tó tún lóògùn tí máa ń gbé nǹkan kọrùn. Ẹ pé blogger tó jẹ́ jánítọ̀ ẹlẹ́nu wọ́nranwọ̀nran onírun wérewère, ẹ pè wọ́n jáde. Ẹ sọ fún wọn pé wòlíì tí ń sọ̀rọ̀ yìí, mo sọ wípé 1 million rú wọn kò lè káńsù ìjọ ní Nàìjíríà. A ti gbé ìjọ ìkalẹ̀ gbọ̀ngàn ọ̀run àpáàdì, ẹjọ́ yín, ìsọkúsọ yín kò lè dá dúró, kò lè níjọ ọmọ dàgbà. Ìwọ àtàrà alé rẹ tẹ́jọ́ ń ṣẹ̀sìn lẹ̀ lọ ṣọ́ọ̀ṣì, àìmọye àwọn tí ń sin Ọlọ́run up till now, kò sí iye ọ̀rọ̀ tó lè sọ, because Ọlọ́run tí ń bẹ lọ́run, ó mọ̀ pàǹgẹ́lì wa kò sọ áńgẹ́lì kalẹ̀ láti fi wọ́n ṣiṣẹ́ rẹ̀, èèyàn ní ń lò. Àmọ́ sì tún fi gbogbo ẹnu sọ náà, Ọlọ́run ó lè lo áńgẹ́lì ṣùgbọ́n kò lò wọ́n, èèyàn ni, èèyàn ó sì máa ṣe bí èèyàn. Sọtọ́ bá ń retí ẹnìkan tó pé Láyé Peter kò pé. Tó bá ń retí ẹnìkan tó pé láyé Jòhánù kò pé. Ó sọ àìpé tiwọn di pípé nínú pípé tiẹ̀ ni. So níjọ́ ẹ ti ń sọ̀sọ́kúsọ, níjọ́ ẹ ti ń dìtẹ̀ ìjọ, ṣé ìjọ ti wá wálẹ̀? Ọ̀tí àríyìn mọ́lẹ̀, ọ̀tí àtẹ̀yìn mọ́lẹ̀, gbogbo ẹ̀yin àṣebí onísọkúsọ, ọ̀tí àtẹ̀yìn mọ́lẹ̀. Ẹ̀yẹ lọ wáṣẹ́ gidi ṣe, kó o fèsì láìpẹ́ kó o mọ̀ ṣe tiẹ̀. Mo rẹ́yìn bàbá kan náà tẹ́ pera yín Christian, ẹ̀ ń jáde fún Christian ẹgbẹ́ yín, ọmọ àlè èèyàn ní mọ́ fọwọ́ sí júwèé lé bàbá ẹ̀. Ẹ̀yin náà mọ̀ kọ́, kò sí kékeré kan Nàìjíríà, kò sí kinní kan kinní kan. Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń sẹnu wọn ràn wọ́n ránṣẹ́, ó dẹ̀ mélòó tó gbàdúrà fún wọn. A ti notice ẹ̀ pé ẹ̀yin ọmọ Nàìjíríà kò sí tí máa dùn lọ́dọ̀ yín. Ẹ máa fẹnu pa àwọn èèyàn tiyín ni, ẹ máa fẹnu bà àwọn lídà yín jẹ́ ni, ẹ máa fẹnu bà yé àwọn pásítọ̀ yín jẹ́ ni, ẹ máa fẹnu bà gbogbo ẹni tó bá ti dá ìrẹ́ tó dá Nàìjíríà. Àwọn olóṣèlú kò dá, àwọn pásítọ̀ wọn ò dá, àwọn báńkà wọn ò dá, gbogbo nǹkan ni ò dá lọ́dọ̀ tiẹ̀. Ó jẹ́ pé rẹ ajẹ́páyé rẹ ni ò dá, à ń kó tó mọ̀ kó tó yẹ̀ wò, nǹkan ti bàjẹ́ mọ́ ọ lára. So gbogbo ẹni tí ní àǹfààní àti gbọ́ mi, ẹ jọ̀ọ́ ẹ bá mi pín kinní yìí fún gbogbo àwọn oníblọ́gà kó wá wo nǹkan o. Ìwọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ blogging ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹnu wátawàta láti 2000 and ẹ jẹ́ n sọ pé láti 2000 ya 2000 làwọn nǹkan tí máa ń jáde. Wọ́n ti ń jáde fáwọn bàbá Oyèdépò, wọ́n ti ń jáde fáwọn bàbá Adébóyè, wọ́n ti máa ń jáde fún wa. Irú àwa yìí nísìnyí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí jáde fún wa lọ́jọ́ díẹ̀. Àwọn tí wọ́n jáde fún wọn, ọ̀pọ̀ wọn ti parẹ́ bí iṣó. Gbogbo jáde tí wọ́n jáde fún wọn sọ wá dá ṣọ́ọ̀ṣì wọn dúró sí òjì ó gbilẹ̀ sí, kàkà kéwé àgbọn wọn dẹ̀ ń le koko sí ni. Ntẹ́mi ìbárọ̀ ni pé if you can't beat them, better join us. Ntọ́ dáa jù nìyẹn, kí wọn náà pinnu kọ́ bórí ẹ sọ̀rọ̀. And ẹ wá gbọ́ ìkìlọ̀ sẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ ń fa yé àwọn pásítọ̀ tẹ́ fi ń ṣe content, tó jẹ́ pé ntọ́ ọmọ ṣe ojú pé kó o má yé pásítọ̀ kó má fi ṣe content. Sórí ó ní ìwà abanijẹ́, ó ní ọjọ́ tó o bá dẹ́kun àti banijẹ́ wọ́n á bọ̀ jẹ́. In tó dùn mí ni pé òòrọ̀ la ọmọ tí ó padà jẹ́ àtúbọ̀tán rẹ̀ àti tàwọn ọmọ ọwá ń lanu. Kí ló dé tó fẹ́ dí ọ̀nà ọ̀la? Màmá, mo tó rẹ̀yìn obìnrin kan tẹ́ ń bá wọn ṣe sóò lọ́mọ ni. Tá a bá tiẹ̀ sọ pé àwọn tí wọ́n ga àwọn blọ́gà kan wọn ò ní rònú, ṣé wò lè péré ẹ sípàdé? Ṣé bí wọ́n ládìí ọlọ́mọ ìjà ó ti bímọ kalẹ̀, ṣé ọmọ táwọn ọmọ rẹ̀ ó padà ṣe lọ́la? Múra sí i, ó sun ẹkún débi pé wọn è gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Àwa kì í báyàn jẹ́ àìsí ìbúyàn. Báwo la ṣe mọ àwọn tí ò nítumọ̀? Èpè ẹnu wọn, ọ̀rọ̀ àlùfànṣẹ́ ẹnu wọn, ìsọkúsọ ẹnu wọn, òun ló kúnnú ayé wọn. Òun kígbe wọ́n ń gbowó ni ó, wọ́n ń ṣe kinní kan. Ó dẹ̀ mélòó tó dáwó bẹ̀, èló lowó rẹ̀ tó sọnù sà? Bó o ṣe ń kígbe tó ń sunkún kí, ta ló gbowó lọ́ọ̀ rẹ̀? Èèyàn mélòó ló wá fẹjọ́ sùn ọ́? And that's why òní èmi ò ní ọmọ jáde fún mi. Ẹ ń bá jẹ tẹ̀tẹ̀ lára òfu. Njọ́ ẹ ti ń jáde, ó dẹ̀ mélòó tẹ́ rí tí mo bá yín sọ nǹkan. Ajá nìyín bẹ́ẹ̀ ṣe mọ́ gbónú. Gbígbó gbígbó ní sì mọ́ pajá, kíkàn kíkàn ní mọ́ pàgbò. Gbogbo ẹ̀yin lẹ́nu ránranràn, ẹ mọ́ jáde, ẹ mọ́ gbẹ́nu gángan, ẹ mọ́ sẹnu káàtìkàtì káàkiri. Kò lè dùn wá fún yín bí ìran yín ṣe mọ́ rí nìyẹn. Ìran yín ti wà tipẹ́, ìran Sámbálátì àti Tòbáyà. Pẹ̀lú gbogbo bí wọ́n ṣe bú Nehemiah tí ń kọ́lé, tí ń kó ẹnu bodè, kí ló wá padà jáde lẹ́yìn ẹ̀? Ṣé nǹkan wá bàjẹ́? Máa sọ̀rọ̀, máa jáde fún pásítọ̀ kó ní mínísírì tiẹ̀ nìyẹn pé mo fẹ́ máa fọ́, mo fẹ́ máa báyé àwọn pásítọ̀ jẹ́, mo fẹ́ máa já ayé wọn. Ó rí gbogbo ìtẹ́ ẹ̀ tí ń já. Ọ̀dẹ́kúnlé Ẹ̀pàfà ni mí, pásítọ̀ ìjọ Comfort Life Mission. Kàkà kéwé àgbọ̀ndẹ iṣẹ́ yẹn ń lọ wájú sí ni, yóò sì máa lọ wájú nìyẹn torí ìlérí Ọlọ́run ni. Ìwọ ni o ronú kó pìwàdà torí àwọn ọmọ rẹ. Nítorí ọba lè wù ní o ṣe, jáwọ́ kúrò nínú iṣẹ́ burúkú. Àìmọye kọ́ńtẹ́ǹtì tó lè ṣe, àìmọye nǹkan tó lè déwò, tó lè máa ṣe tí yóò máa mú kí péèjì rí ó dàgbà láì ní nǹkan kan, láì tàǹpà pẹ̀lú pásítọ̀. Ìwà banijẹ́, ọjọ́ tó o bá dẹ́kun àti banijẹ́, Bíbélì ni wọ́n bá ọ̀jẹ̀ kan lẹ̀. Part one ní mo kàn ní yá yín brain ni. A sì fẹ́ bẹ̀rẹ̀ sí jáde fẹ́yìn blogger, ẹ rí pórí yín ò ní gbé, torí pé ta ni yín? Àwọn tí wọ́n jáde ní 2000, tí wọ́n jáde 2005, wọ́n ti ra bí iṣó. Ó dá mi lójú pé gbogbo ẹ̀yẹn lẹ́nu yìí ẹ padà ra bí iṣó náà ni. In the name Of Jesus, kò lè work torí kò work fún Jésù. Mo rí iná, ẹ jẹ́ máa lọ bí iṣẹ́ mi.
Ayé mà le o, ayé yìí mà le o, ayé mà le o. Ènìyàn, ènìyàn, Olúwa ni mo kábàámọ̀ nítorí pé mo dá ènìyàn. Ọba tó dá ayé àti ọ̀run, ó ní mo kábàámọ̀ pé mo dá ènìyàn. Arákùnrin tó ń gbọ́ mi yẹn, arábìnrin tó ń gbọ́ mi, tó bá ṣeé ṣe ni àwọn tó ń bá rìn, tọ́lọ́run bá lè ṣe ọ lójú láti rí inú àwọn ohun tí àwọn ènìyàn tó ń bá rìn tán ní lọ́kàn sí ọ, ó lè ṣeé ṣe kó má bá ènìyàn rìn mọ́. Ó lè ṣeé ṣe kó má bá ènìyàn gbé mọ́, torí ènìyàn le. Olúwa ní mo kábàámọ̀ nítorí pé mo dá ènìyàn. Arákùnrin àti arábìnrin, kí ló mú ọ̀rọ̀ yìí jáde? Òun náà ni lórí ọ̀rọ̀ Prophet Alọ́, ohun gbogbo tó ń ṣẹlẹ̀ lórí social media báyìí. Ẹ wo bí àwọn ìránṣẹ́ Ọlọ́run bá ti ń ṣe pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run ẹgbẹ́ wọn. Ẹ̀ẹ́dẹ̀jọ́, kí ló dé bá ṣáyé le tó báyìí ni? Ẹ jọ̀wọ́, ọ̀pọ̀lọpọ̀ jáde, kó gbéyàwó ẹ̀ síta, kó gbé àwọn ọmọ rẹ̀ síta. Sórí social media ló ti fẹ́ yàwó ni, àbí sórí social media ló ti bí àwọn ọmọ ni? Kí ló dé? Ṣé fámílì ìyàwó, ṣé wọn lè fẹjọ́ sùn ìjọba? Kò níbi tá ti ń fi ẹjọ́ ènìyàn sùn ni, tí wọ́n wá ọ̀nà láti wá ọ̀nà bẹ́ẹ̀ ni ibẹ̀ náà ti máa wá ọ̀nà láti pe ìránṣẹ́ Ọlọ́run Prophet Alọ́ pé kan yọjú, wọ́n á dẹ̀ wádìí pé kí ló ṣẹlẹ̀, ìyàwó yín dà, àwọn ọmọ dà, wọ́n á dẹ̀ ṣàlàyé fún wọn. Èwo ni onídàájọ́? Bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ ń dájọ́ lórí social media, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ń ba arákùnrin lórúkọ jẹ́, ẹ ò dẹ̀ fi ara ẹ sí ipò yìí. Ọ̀pọ̀lọpọ̀ inú wọn ń bàjẹ́ ní fún ipò tí arákùnrin yẹn wà. Ẹni tọ́lọ́run bá dẹ̀ gbé sí ipò kan, kò sẹ́ni tó lè jábọ́, kò sẹ́ni tó lè jábọ́ o. Ẹni tá a gbé sí ipò yẹn ni kó kíyè sára. Ẹ wá sórí social media, ẹ gbọ́ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run sọ. Ẹ bàbá kan tí ẹ wà, mo gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ báyìí, mo dẹ̀ ń wò báyìí pé ah, ó mà lágbára o, torí pé ẹ fẹ́ dìde. Ẹ wo bẹ́ẹ̀ tí ń ba ọmọlàkejì yín jẹ́, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ba ìránṣẹ́ Ọlọ́run ẹgbẹ́ yín jẹ́. Kí ló dé? Ènìyàn ní kẹ́ ẹ má sọ̀rọ̀, kẹ́ ẹ dákẹ́, pé Ọlọ́run ní kó má sọ nǹkan kan, kẹ́ ènìyàn má dákẹ́, ẹnikẹ́ni má dá sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Síbẹ̀ náà ẹ sì jáde, ẹ tán fiṣẹ́ rán tí ẹ bẹ tó lọ ń sọ nípa fámìlì rẹ̀. Èwo ló kan ti yín pẹ̀lú ẹ̀? Kí ló kan ti yín pẹ̀lú fámìlì rẹ̀? Ẹ ṣáà ń wọ́nà, ẹ fẹ́ dókè. Ẹni tọ́lọ́run ò bá gbé ga kò bẹ́ẹ̀ ni, tọ́lọ́run ò bá gbé yín ga, ẹ ò lè débi gíga. Ẹ jẹ́ tètè sọ fún yín, tẹ́ ẹ bá fi agídí àbí tẹ́ ẹ gba ọ̀nà èrú tẹ́ ẹ fi débẹ̀, máa jábọ́ gbẹ̀yìn ni, torí pé kì í ṣe nípa Ọlọ́run. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. Ẹ sọ fáwọn fámìlì ìyàwó kí wọ́n lọ, bẹ́ẹ̀ ni wọ́n lè gba lọ́ọ̀yà nítorí ọmọ wọn, wọ́n kàn pè wọ́n lẹ́jọ́. Wọ́n gbọ́dọ̀ yọjú, ó di dandan, pàápàá fún ipò tí wọ́n wà. Wọ́n á dẹ̀ wá síbẹ̀, wọ́n á béèrè lọ́wọ́ wọn, wọ́n á sọ gbogbo bí gbogbo nǹkan ṣe lọ. Tó bá jẹ́ pé nǹkan tó ṣe parí ni, wọ́n á bá wọn parí ẹ̀. Gbogbo nǹkan á dẹ̀ lọ bó ṣe yẹ kó lọ. Ẹ wá wá sórí social media, kó gbéyàwó ẹ̀ síta, kó ká wọn ọmọ ẹ̀ síta. Ẹni tọ́lọ́run ò bá bà lórúkọ jẹ́ o, kò sẹ́ni tó lè bà lórúkọ jẹ́. Kódà ògo yẹn tún máa máa tàn sí ni. Bẹ́ẹ̀ ni ògo yẹn tún máa máa búyọ sí ni. Ẹlẹ́ǹbàjẹ́ ni, ṣùgbọ́n ẹ̀ nímọ̀ pé ẹ tún ràn lọ́wọ́, ẹ tún ràn ògo yẹn lọ́wọ́ ni láti tàn káàkiri sí. Jésù tí wọ́n pa ẹ ṣùgbọ́n rò pé àwọn pa ni àwọn fi ṣèkà ní, láì mọ̀ wípé ohun tó wálé ayé wá ṣe gangan náà nìyẹn. Bẹ́ẹ̀ ni ṣé gbogbo àmọ́ Kristi lónìí ni àwọn rò pé àwọn ti pa ni, pé wọn ò gbọ́ nípa ẹ̀ mọ́, gbogbo ẹ ti lọ, àwọn ti mú kúrò ńlẹ̀. Ṣèbó òní lé ni kò ń ṣe orúkọ Jésù ẹ̀ la fi ń gbàdúrà lẹ́ni ni. Ẹ kíyèsára, gbogbo ẹ̀yin wòlíì èké tẹ́ kún rí social media. Bẹ́ẹ̀ ni ẹ kíyèsára, gẹ́gẹ́ bá a ti kọ́ náà pé ní ìgbà òpin ayé àwọn wòlíì èké yóò pọ̀. Bẹ́ẹ̀ ni gbogbo wọn ti kún ta báyìí. Àgbo wọn náà ló kún kórí social media tán sọ̀sọ́kúsọ káàkiri. Bẹ́ẹ̀ ni, torí pé wọ́n fẹ́ ga, wọ́n fẹ́ dókè. Ọlọ́run á ṣàánú yín o, Ọlọ́run yóò ṣàánú yín o. Ẹ kíyèsára o. Ohun tí Kristi fi rán wa, ẹ dojúkọ láti kéde ìrònúpìwàdà fún àwọn ènìyàn.
Láti sọ fún àwọn ènìyàn pé òpin ayé ti dé, pa ti wà ní ìgbà òpin ayé. Èyí ò ká yín lára. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ṣe fẹ́ já èèyàn bọ́lẹ̀ ń wá káàkiri, bẹ́ẹ̀ ṣe ń wá bẹ́ẹ̀ láti bàtọ́ ọmọlàkejì jẹ́ lẹ́ ń wá káàkiri. Ẹ wá ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa tan ìhìnrere, ẹ wá ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa sọ nípa ìhìnrere Kristi. Ohun tán gbélé yín lọ́wọ́, ẹ̀ lépa rẹ̀, ẹ̀ lépa wọn ayé, ẹ̀ lépa ọ̀sán ayé, ẹ̀ ń wá ipò, ẹ̀ ń wá owó ní ọ̀nà tí ò yẹ, tí tó kúrò nínú Kristi. Ẹ ṣọ́ra, gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ wà lábẹ́ ọ̀rọ̀ yìí, ẹ jọ̀wọ́ ẹ bá mi share ẹ̀. Bẹ́ẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀, ẹ̀yin náà ráàánú gbà ó, ẹ rójú rere Ọlọ́run. Ayé ò ní lágbára, ọ̀tá ò ní lágbára lórí yín o. Mo gbàdúrà, ẹ ò ní ṣubú fọ́mọ ẹlòmíràn dìde o. Bẹ́ẹ̀ ló máa rí o. Jésù Olúwa wa.